A dúpẹ́ pé gbogbo ẹ̀yin tí ẹ bá wa ṣe àdúrà fún bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ pé wọ́n lékún ní ọjọ́ orí lórí oyè ìmáàmù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ ní àná. A dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́. Ṣe rí èyí tèmi kàn fẹ́ sọ lónìí kò ju wípé bàbá wa Mufti gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jẹ́ kí ó burú fún yín. Inú mi dùn pé ẹ lè jáde torí gbogbo wa náà láti ń wo ọ̀rọ̀ báyìí pé ọ̀rọ̀ ìtàbùkù ẹni ni kí wọ́n máa pe odindi ìmọ̀ọ́mù ìlú bí bàbá wa Akéwùgbà Gold àtàwọn bẹ́ẹ̀ tí wọ́n ṣe ń tàbùkù bá bàbá wa ìmọ̀ọ́mù yìí wọ́ Tọ́líà. Mo sọ fún Tọ́líà náà, mo sọ fún Tọ́líà náà.
Mo sọ fún imam lọ́jọ́ tí mo lọ bá, mo ní, "Imam, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí bí ẹni tó tí ń wò lọ́wọ́ ẹlòmíì níta ntọ́lọ̀ ń fún ẹ lọ́fẹ̀ẹ́ lálàáfíà yìí, àwọn kan kú nítorí ẹ̀ fa. Má jẹ́ kí ni yóò bọ́ o, lọ múra ẹ wálẹ̀, lọ múra ẹ wálẹ̀. Ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ lèèyàn fi ṣayé."
Àà, ìmọ̀ọ́mù gbogbo ìlú ni. Ṣé ó possible kẹ́ ẹ wọnú state kan, kódà ẹnu tẹ́ ẹ fi ń pe ìmọ̀ọ́mù Tọ́líà yẹn, ẹ̀yin náà mọ̀ yìí pé kánsẹ́lọ̀ àdúgbò yín lásán, ẹ lè lo èdè bẹ́ẹ̀ fún kánsẹ́lọ̀ àdúgbò yín, ẹ lè lo èdè bẹ́ẹ̀ fún pé Tọ́líà náà, mo sọ fún Tọ́líà náà.
Fún ẹ lọ́fẹ̀ẹ́ lálàáfíà yìí, àwọn kan kú nítorí ẹ̀ fa. Má jẹ́ kí ni yóò bọ́ o, lọ múra ẹ wálẹ̀ lọ.
Bàbá yìí, mo mọ̀ pé àtúnṣe ni gbogbo yín wá. Bàbá wa Akéwùgbà Gold, àtúnṣe lẹ̀ ń wà, àmọ́ bí ẹ ṣe wá ń tẹnu àbùkù bá bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ yìí, ó kù díẹ̀ káàtó sà. Gbogbo àwọn tó kù tí wọ́n tó wọn, ó ní bẹ́ẹ̀ ṣe dà wọ́n pè, ó ní bẹ́ẹ̀ ṣe pè wọ́n. Àmọ́ gbà tó di ọ̀rọ̀ bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ẹ̀yin náà ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe ń pè é Tọ́líà. Mo sọ fún Tọ́líà náà, mo sọ fún Tọ́líà náà. Lóòótọ́ wọ́n lè jẹ́ ọmọ kéwu yín, tèmi dẹ̀ mọ̀ wípé wọn ò kéwu lábẹ́ ẹ̀yin rí, àmọ́ bàbá ìbá dáa torí ìmọ̀ọ́mù ìlú ni.
Ó dùn wá o, àwọn kan dùn wá. Ẹ̀fà yẹn kalẹ̀ tí wọ́n ń fẹnu àbùkù, tí wọ́n fi ń sọ̀rọ̀, tí wọ́n fi ń dákọ̀ imam, tí wọ́n fi ń àdírẹ́sì imam. Ẹ̀yin náà, nígbà tó bá ń sọ̀rọ̀, ẹ máa àdírẹ́sì àwọn tí wọ́n ò tó imam, ẹ máa àdírẹ́sì àwọn. Àmọ́ tó bá dórí bàbá wa imam, òun òun òun, nígbà tó wà tiẹ̀ bọ̀rọ̀ jẹ́ àwọn imam tọ́lá náà, àwọn náà lè pè ní àbúrò sẹ́gbọ̀n nígbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sà, so Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ torí pé wọ́n ní bó nígbà bá ṣe pé bẹ́ẹ̀ là á ṣe ń bá a pè é. Nígbà tẹ́yìn tẹ́ ẹ jẹ́ bàbá wa nínú Islam, tẹ́ ẹ ń fẹnu bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí mọ́ọ̀mù gbogbo ìlú, báwo lẹ ṣe fẹ́ kí àwọn èèyàn máa pè wọ́n? So ẹ jọ̀ọ́, ńjọ́ míì ẹ bá wa ṣe àtúnṣe lórí ẹ̀. Bákan náà, nígbà tẹ́ ẹ wà níbẹ̀ yẹn, ẹ wo bí àwọn èèyàn ṣe ń bú ìmọ̀ọ́mù débi wípé Pàràkòyí fi ń sọ pé yóò lọ́nù ìlú fún wọn ni.
Níbi tó dùn mọ́ kálukú tẹ́ẹ̀mẹ́kọ́ parí sílẹ̀ pé kí tọ́lé àtù ọ lọ àbí. Nínú tí ó sì mú àlàáfíà wá sílùú Ògbómọ̀ṣọ́, kò lè bá wa gbèlú yìí. Ẹ record mi dáadáa.
Ó yẹ ńbẹ̀ yẹn, ó yẹ kí ẹ bá wa kọ́ṣọ̀ wọn pé ntẹ́ wá ṣe ń bí kọ́ nìyẹn. Àmọ́ kàkà bẹ́ẹ̀, gbogbo àwọn èèyàn ń wò ni, wọ́n ń pariwo ni. Ẹ mọ̀ pé gbogbo ayé ló ń wò wá. Níbi tó ti ń wò wá yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́lòmíì ti ń dá ẹjọ́, ẹlòmíì ń dájọ́ pé ah, n tí bàbá wa Akéwùgbà Gold sọ yìí, ó kù díẹ̀ káàtó. N tí wọ́n ń sọ ń bẹ̀ yẹn, ó yẹ kí wọ́n rọ́bìtọ̀ kán dá wọn lẹ́nu gbọ́n gbọ́dọ̀ sọrú ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, a mọ̀ pé lè ti lọ, àmọ́ tẹ́ ẹ bá ṣe mí jọ mi, ẹ jọ̀ọ́ bàbá, kò sí ohun tó ń jẹ́ bọ̀dá ìmọ̀ọ́mù, kò sí ohun tó ń jẹ́ bọ̀bọ́ ìmọ̀ọ́mù. Kódà kó kéré, kó jẹ́ ọmọ ọdún 5, a gbọ́dọ̀ máa lo owó fún mọ́ o. Ó ti di bàbá ìmọ̀ọ́mù, a gbọ́dọ̀ fún ní respect tiẹ̀. Tá a bá jọ wà ní wọ́n náà wọ̀n, ohun tẹ́ bá wù yín ẹ lè pè é, àmọ́ tó bá ti wà lójú gbàgàdì ayé báyìí, ẹ já fún wọn respect tiwọn, nígbà tó já pé àwọn náà ń fún yín respect tiyín. Ọlọ́run ní jó bàjẹ́. Ọlọ́run bàbá wa Akéwùgbà Gold, kò ní burú fún yín. Akitiyan yín lórí pé kó lè da àárí gbogbo wa náà la sì rí. Ọlọ́run sì ní jó bàjẹ́. Bàbá wa Mufti gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ jẹ́ kí ó tán síbẹ̀, àwọn náà ó sì ṣàtúnṣe lórí ẹ̀. Ọlọ́run ní jó bàjẹ́. Gbogbo wa náà lápapọ̀ tá à ń bínú tẹ́ gbogbo yín tẹ́ ń fẹ́ òun náà tẹ́ kábísọ́ra, ṣé o gbọ́gbọ́ ọ̀rọ̀ yẹn o? Kò yẹ kó o sọ lérí ọ̀rọ̀ yẹn, torí pé gbogbo wọn bàbá wa ni wọ́n jẹ́ ni. Bàbá wa kí ó gba góòlù, bàbá mi, kódà ọmọ ọmọ làwa jẹ́ sí wọn, ká tó wá sọ Sheikh Dr. Tọ́lé àti Yunus tí wọ́n jẹ́ bàbá mi. So gbogbo wọn bẹ́ẹ̀, bàbá mi ni wọ́n, àmọ́ a gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀ nítubí lùbí ni. Torí ẹ̀ ní mi ì ṣe fèsì kankan lórí ẹ̀ láti jọ́njọ́ yìí. Bàbá kí ó gba góòlù, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Bàbá wa Ọba Ghandi, kábíyèsí, Ọlọ́run ní jẹ́ ó burú fún yín o, kò ní bàjẹ́ fún yín. Orí yẹn ẹ̀yin méjèèjì ló kún tí wọ́n bá yín fa wàláì. Orí yín ẹ̀yin méjèèjì, ó ń túmọ̀ sí pé ìmọ́lẹ̀ méjì ni ó wá wọnú ìlú lẹ́ẹ̀kan ṣo náà. So kò sí bó ṣe máa rí, bó ṣe máa fi nìyẹn. Tó bá ráyà àwa balance, tèmi sì nígbàgbọ́ pé yóò balance. Ọlọ́run sì ní yóò bàjẹ́. Gbogbo ẹ̀yin bàbá wa ní àyímọ̀, gbogbo ẹ̀yin bàbá wa ní rọ́bìtọ̀, gbogbo yín bẹ́ẹ̀, Ọlọ́run ní jó bàjẹ́ fún gbogbo ẹ. Kú àtúnṣe, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ọlọ́run ní jó bàjẹ́. Ọlọ́lá haúlá wàlá quwwata illa billah. Salamu alaykum.